Bọ̀ o. Ẹ má bínú mà, mò ń bọ̀ o.
Bushmeat go catch the hunter. One day bushmeat go catch the hunter. One day bushmeat go catch the hunter. One day bushmeat go catch the hunter. Oh.
Wọ́n dẹ̀ fresh gan, ṣé kí mẹ́rin kan ti wá? ₦1,000.
Àṣepamọ́ ló kúkú wà láyé.
Yes ma, mo ṣe jáde ni, mi ní change lọ́wọ́ mà.
Má worry pẹ̀lú change. O èló lè rí nínú búrẹ́dì tẹ̀ ń ta yìí? Wọ́n tó fine, tó rẹwà tó báyìí. Àwọn òbí ẹ̀ ń kọ́?
Àwọn parents mi wà, kò sí nǹkan kan ní àtijọ́ àti mu ó le, so mo ní kí n bá wọn ra máa ta nǹkan tí mò ń ta ẹ̀ ní kí n lè rówó GCE mi tó jọ.
Pẹ̀lẹ́. Mo tí wàá ṣe. Gbá káàdì yìí.
Ok ma.
Kò pè mí sórí ẹ̀.
Ok ma.
Gbà kó fi take care rẹ̀.
Kí ni kí n fi ṣe mà?
Mo fún ẹ ní náà.
Adu ẹ̀sìn owó.
Gbà kó fi Gbà kó fi tọ́jú ara ẹ̀.
Ó pọ̀.
Just call me, pè mí.
Mo máa pè yín mà mọ́. Ẹ ṣé gan ni mà.
Bá ti pè mí, má worry.
Ẹ jẹ́ n sáré ṣẹ́ ₦1,000.
Fún ẹni mi ní ìdẹ̀. Kó pè mí.
Ẹ dúró mà, àbí? Ṣé mo lálàá ni?
Ẹni ọmọdé mọ́rin ní pàdó. Ó jọ gàtẹ́ kó jọ gàtẹ́. Ó fẹsẹ̀ méjì tìró.
Ẹ pẹ̀lẹ́, màmá.
Casino case, àpọ̀nbẹ́pọ̀ rẹ̀, àpọ̀nbẹ́pọ̀ rẹ̀, oníṣẹ́ owó.
Actually, ṣòro oúnjẹ yẹn mi really need ẹ̀. Ṣó ti yẹ? Torí tiẹ̀ ló jẹ́ kí n wá síbi. Ah, mo ti máa ń rí ẹ tipẹ́tipẹ́ bí mo ṣe máa ń wá jẹun bí. Mo wá wò pé o já, o dẹ̀ fine. But bí alámàlà yẹn ṣe máa ń lù ẹ́, mi really like ẹ̀. Ṣó ti yẹ? Kọ̀yìn síbí, kọ̀yìn síbí. Gbà, fẹlẹ́ ìsapò. Má pariwo, má jẹ́ kí ìyá alámàlà rí i. Keep ẹ̀. Gba káàdì mi lélẹ̀. Kó pè mí. Make sure kó pè mí o. Make sure kó pè mí sórí. Màá tún fún ẹ lówó tó jẹ léè lọ. Má worry.
Ewu máa kí ni kí n fowó ìṣe?
Màá transform life ẹ, wọ́n ṣáà keep ẹ̀, má worry. Ṣó ti gbọ́? Make sure kó pè mí ṣá. Má jẹ́ kí ìyá alámàlà mọ̀ o.
Mi ní jẹ́ kó mọ̀ mọ̀.
All right there. Take care.
Oúnjẹ yín.
Tí ẹ fún lọ́mú, ọmọ tó dùn ọ̀yá kì í mọ́lẹ̀. Ohun ẹ̀dá gbìnlẹ̀ dá ó máa ká ayé ẹ̀rọ rọ̀ ṣe. Àjámọ̀ ọmọ tí ẹ fún lọ́mú, ọmọ tó dùn ọ̀yá kì í mọ́lẹ̀. Ohun ẹ̀dá gbìn ló máa ká.
Má wọ́n ní kò pè é kí tún padà. Ah, mi pariwo. Ah, mo tún padà báyìí. Ah.
Níbo ló sọ pé o wà báyìí? Ok, dúró síbẹ̀, mo ti ń bọ̀ o. Ṣáà dúró síbẹ̀, wọ́n ṣáà dúró síbẹ̀, mo ti ń bọ̀. Ṣáà dúró síbẹ̀, mo ti ń bọ̀. Ṣó ti yí ẹ? Mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀.
The hunter. One day bush me go catch the hunter. One day bush me go catch the hunter. One day bush me go catch the hunter. Oh. Àṣepamọ́ ló kúkú wà. Àṣegbé kò sí, ẹ máa rò ó. Àṣepamọ́.
Gbà sí. There is more to where that come from. Gba card mi. Kó pè mí. Gbà lọ́wọ́ mi. Tó bá fẹ́ yìí tó tún jù bẹ́ẹ̀ lọ, máa fún ẹ. Just call me. Gbà, pè mí. Take care.
Àwọn fẹ́lẹ́ kò jẹ́ kárí kú ẹnìkan. Ayé ṣòro, èṣù bí áńgẹ́lì, áńgẹ́lì bí èṣù. Kó má yàlẹ́ àwa, ẹ má sáré owó jí sí kòtò. Mọ̀ ń ké tantan. Ìwà ẹ̀dá, ìwà ẹ̀dá rọrùn. A máa ń ké tantan. Casino babe, oníṣẹ́ owó. Casino babe, oríṣiríṣi ní ìgboro.
Sínú bẹ́ẹ̀. Ẹ kìlọ̀ fọ́mọdé ẹni ọmọdé mọ́rin nípadò. Ó jọ gàtẹ́ kó jọ gàtẹ́. Ó fẹsẹ̀ méjì tìró. Casino case, àpọ̀nbẹ̀pọ̀ rẹ̀, àpọ̀nbẹ̀pọ̀ rẹ̀ oníṣẹ́ owó. Ikú ń bọ́mọ rìn, ikú bọ́mọ rìn, ọmọ òfúnra. Ẹ kìlọ̀ fọ́mọdé, ẹni kó má rìn nípadò. Abẹ́lùbọ́jẹ̀lùbọ́ tán.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú rìn, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sínú ilé mi Tèmi Gold, ilé owó, ilé ọlá, ilé ọrọ̀, ilé àlùbáríkà. Ní báyìí jíjẹ mímu ti wà nílẹ̀ fún yín, àmọ́ ẹ kọ́kọ́ wá mu omi náà. Tẹ́ bá wá mu omi tán, ẹ wá lọ kí bàbá mi. Tá bá ti wá dé, ẹ jẹ, ẹ mu, ẹ relax. Omi nìyẹn lọ mú.
Àjàmọ́mọ́ tí ẹ fún lọ́mọ, ọmọ tó dùn ọ̀yá kì í mọ́lẹ̀. Ohun ẹ̀dá gbìnlẹ̀ dá ó máa ká.
My lady.
Yes, dear.
Àwọn àlejò kan bèrè níta.
Kí náà porúkọ wọn?
Pamílẹ́rìn àti Mopẹ́lọ́lá.
Lọ mú wọn wọlé, mo ti ń expect wọn already.
My lady.
Ní báyìí ẹ ti di ọmọ ajé o, ẹ ò tún mọ nǹkan tó ń jóṣì mọ́, kẹ́ ẹ máa fọ̀tún káwó, kẹ́ ẹ máa fòsì káwó lókù báyìí. Ó yá, ẹ dì mọ́ra yín, kẹ́ kíra yín kú oríire.
Jẹlẹ́gbò abẹ́ orí. Bẹ́lẹ̀ bó bá jẹ́ ṣíṣí ayé ẹ máa sọ̀rọ̀ o. One day bush meat go ká.
Madam, ṣé babaláwo ni bàbá yín ni? Tó bá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀, ìta ló yẹ kó ti wá bá wa. Èmi ò láìkí ibi tí mo wà yìí o.
Ẹ wò máa, òótọ́ ọ̀rọ̀ ní gẹ̀ẹ́ yìí sọ wá bí kí lẹni mo wí. Èmi ò ṣáà rí daddy yín lẹ́nu.
Ẹgbẹ́ nu yín dákẹ́. Lóòótọ́ ọmọdé ò ní débi ẹ̀rù kẹ́rù má bàa, àmọ́ a kì í tẹ̀sẹ̀ bòdò ká tún máa kígbe òtútù. Àǹfààní wà fẹ́nikẹ́ni tó bá fẹ́ jáde nu yín o, ẹ lè jáde.
Èmi fẹ́ máa lọ màá o, mi ìfaramọ́ gbogbo nǹkan tí mò ń rí bíbà yìí.
Àǹfààní wà fún ẹ, o lè jáde.
Ẹ ṣe máa.
Máa lọ.
Jọ̀ọ́ ẹ bá wa jí ká.
Kí gbogbo yín kẹ́ lọ sọ agbéjẹ́ mọ́wọ́. Inú ilé tẹ́ wà yìí, inú ilé bàbá mi òòṣà ọlọ́mọlà, ibi tọ́mọ ti ń kú tíyá ò gbọ́dọ̀ gbin. Ní báyìí ẹ wàá máa bu ọṣẹ nínú igbá yìí lẹ́yọ kọ̀ọ̀kan láti fi wẹ̀ níbí.
Mọ́mí, ẹni ká lọ síbi yẹn ká ló máa mọ̀ ṣe ká fi wẹ̀. Tábà tí ẹ máa wẹ̀ aláwẹ̀, ṣé àárín ara wa báyìí láti máa máa wẹ̀ ni?
Ibi ni gbogbo yín á ti wẹ̀. Tẹ́ bá ti wá wẹ̀ tán, oníṣẹ́ kan tí máa parí sójú ara yín. Ẹ wàá di ikú fún ọkùnrin kọkùnrin tí ò bá lójúnú, ẹ di òdìdẹ̀ fún gbogbo ilẹ̀kílẹ̀. Ó yá, ìwọ bẹ̀rẹ̀ sí ní bọ̀ṣẹ́ ń bẹ̀ yẹn.
Bóyá lọ kókó mú tiẹ̀ mi ti wẹ̀.
Ó yá, ó yá, ó yá, ó yá, ìwọ kọ́ lọ mú tiẹ̀ ń bẹ̀ yẹn.
Kókó lọ mú tiẹ̀ ṣé mi.
Lọ mú tiẹ̀.
Casino girls. Ayé tá a ká tí kò kún wa. Ayé asán.
Beautiful. Beautiful.
Babes, you want more? Ah, no. Let me give you. Let me give it to you. Nice one. You, babes, you want? Babes. Let me pot for you. Babes, you want? Babes, you want more? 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 Good of you. Here's what? Emma.
Sexy lady.
They are ready for you. They are ready for you. You have them. Pick them, pick them, pick them. You come and pick up. Okay. Yes. Pick up, pick up. Yes. Good. Yes.
Ohun ẹ̀dá gbìn lẹ̀dá ó máa ká, ayé ẹ rọra ṣe. Àjámọ́mọ́ tí ẹ fún lọ́mú, ọmọ tó ju ọ̀yá kì í mọ́lẹ̀. Ohun ẹ̀dá gbìn lẹ̀dá ó máa ká, ayé ẹ rọra ṣe. Àjámọ́mọ́ tí ẹ fún lọ́mú, ọmọ tó ju ọ̀yá kì í mọ́lẹ̀. Ohun ẹ̀dá gbìn ló máa ká. Casino girl. Òkété ẹ̀ẹ́dẹ́gbà látẹ òkàwọ́ borí. Eṣinṣin ń jẹ lẹ́gbọ̀ abẹ́ orí. Bẹ́lẹ̀ bó bá jẹ́ ṣíṣí ayé ẹ máa sọ̀rọ̀ o. One day bushmeat go catch the hunter. One day bushmeat go catch the hunter. One day bushmeat go catch the hunter.
Well done, babes. Ẹ ti kúrò lọ́wọ́ àgbẹ̀kọ́rùn roko. Nǹkan tá ò bá ṣe rí ló ń dẹ́rù bà ní. Tó bá kan ilẹ̀kùn yín náà, ẹ ti mọ bẹ́ ṣe máa ṣe. Ní báyìí, ẹ máa wá lọ freshen up. Tẹ́ bá ti ṣe tán, anything tẹ́ lè need. Shoes, clothes, undies, wigs, talk of anything tẹ́ lè need, even perfume sí ó ti wà ní wardrobe yìí. Yes. Now, you are now Casino babes. Yes, I mean my babes. You are all welcome to my world.
Casino girls. Ayé tá a ká tí kò kún wá. Ayé asán. Ojú lára kan fi ń ṣọ́rí. Ayé àwa yìí lọ. Àwọn fẹ́lẹ́ kò jẹ́ ká rí kú ẹnìkan. Ayé ṣòro, èṣù bí áńgẹ́lì, áńgẹ́lì bí èṣù. Kó má yàlẹ́ àwa, ẹ má sáré owó jí sí kòtò. Mò ń ké tantan. Ìwà ẹ̀dá rọrọ̀, a máa ń ké tantan.
Gbogbo yín lẹ rẹwà tí ẹ gún régé.
Ẹ ti di àwòsẹ́yìn padà fún ọkùnrin. Ibi tó bá wù ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ló ń darí ìgbẹ́ sí. Ibi tó bá wù yín lẹ lè darí ọkùnrin sí, torí pé kí ni, remote control wọn ó ti wà lọ́wọ́ yín. Ní báyìí, ẹ wá máa mú wrist bead yìí tèmi pè ní connection bead, kẹ́ wá máa mú lẹ́yọ kọ̀ọ̀kan kẹ́ fi sí left hand side yín. You come and take first. Yes. Take one. Left hand. Come and take yours.
Ọmọ Ádámọ̀ burú, ìwà Ádámọ̀ máa rọrọ̀.
Ó yá, wá mú tiẹ̀ kó fi sí left hand ẹ. And you. Yeah, come and take yours. Yes. Ṣé ti rí left hand lèmi náà fi sí. Ṣé rí connection bead yìí lèmi àti yín máa ma fi communicate anytime tí a fẹ́ pull job. Now listen and listen real good. Connection bead tó wà lọ́wọ́ yín, ó gbọ́dọ̀ máa wà ní left hand side yín at all time so that ẹ̀ ní lè kó sí wrong hand. Now ẹ lè lọ relax, tó bá dalẹ́ iṣẹ́ máa bẹ̀rẹ̀.
Okay, my lady.
You can leave. Leave. Leave, go this way.
Jẹ́lẹ́gbò abẹ́ orí. Bẹ́lẹ̀ bó bá jẹ́ ṣíṣí ayé ẹ máa sọ̀rọ̀ o. One day bushmeat go catch the hunter. One day bushmeat go catch.
Òtítọ́ ọ̀rọ̀ ó là ń tí ẹ̀ ń bá ẹ sọ ọ́, torí pé àtẹ́lẹwọ́ ẹni kò kí tán ní jẹ. Ká tó rí ọdún méjì mẹ́ta, owó náà ti kọ́ṣẹ́ wà dẹ̀ ti di ọ̀gá rẹ̀, èmi náà dẹ̀ ti fọwọ́ opportunity yẹn parí ilé ìwé mi, ká dẹ̀ lè wá plan wedding wa. Torí pé àtẹ́lẹwọ́ ẹni.
Advice tí wọn náà fẹ́ fún mi nìyẹn?
Advice mo ní láti fún ẹ nìyẹn. Anyway, I promise me last time tó wá, ó ló máa bá mi ṣeré tó bá padà wá. So jẹ́ ká wọlé.
Mo ti gbọ́. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Jọ bá mi lọ clean up toilet ẹ̀, kó dẹ̀ bá mi spray ẹ̀. Mo fẹ́ toilet inú ro mi.
Toilet mi wà okay now.
Túbọ̀ lọ clean ẹ̀, bá mi clean ẹ̀ dáadáa kó spray ẹ̀.
Okay, no problem. It's okay.
Ṣe kíá, ṣe kíá. Ọlọ́mọdé kí mi kọ́ṣẹ́ òṣì kankan. Olórí burúkú olóṣì tá látún fẹ́fẹ́. Ẹ má wọ ọmọràn òṣì tó tún gbà mí. Wo, èmi ò lè kọ́ṣẹ́ kankan o. Ò tiẹ̀ jọ rárá. Kò kéré jù láti máa pawó. Olùṣí alákòóbá, kí là ń wí, kí ló ń sọ? Ó gbà wá ní mọ̀ràn tọ̀ nìkan tó ń wí níranú òṣì.
Pretty.
Ẹ ká sọ.
Báwo ni ká sọ? Ọmọ tó rẹwà báyìí, kí ló ń forí, kí ló ń wá káàkiri inú oòrùn?
Fẹ́ dé down the street ni ma.
Down the street?
Yes ma.
Anyway, mo ti ń dúró díẹ̀ ní mọ́tò mi látàárọ̀ nígbà tí wà àti boyfriend ẹ tẹ́ ti wọlé lọ.
Èmi? Ṣé kò sí ma?
Ìwọ ọmọ tó fine, tó rẹwà, tó yẹ kó máa tọ́jú ẹwà ẹ, kó máa gbégbèsè ayé tó dáa. Anyway, màá fún ẹ ₦300,000 péré, wàá fi take care rẹ̀. Mo dẹ̀ máa fún ẹ káàdì mi kó o pè mí. Tó bá ti pè mí, máa tọ́jú ẹ, máa túṣẹ́ up. Wọ́n gan máa gbégbèsè ayé àlàáfíà.
Okay ma.
Pẹ̀lẹ́, ó yá tẹ̀lé mi, ṣùgbọ́n.
Ṣé ma. Kí wọlé ma. Bí èmi Ọmọlára Àjàsá ṣe sá jáde, ọwọ́ my lady ni mo sá sí, tó fi owó ṣú mi lójú.
Ǹjẹ́ mi ò ti wá fi ọwọ́ kékeré gbá ńlá báyìí?
Ó ṣe wá ń sọ̀rọ̀ bí ẹni tó ń ṣe interview. Má gbọ́n ńlá.
Mo sá mọ́ Báyọ̀ lọ́wọ́ kó má bàa sọ mí di obìnrin. Ibi tí mo tún wá sá wá náà làwọn ọkùnrin gìrìpá ṣe mí níṣekúṣe. Gbogbo abẹ́ ló ń ta mí látàná yìí.
Gbogbo wa la gbà kádàrá àti wá gba kodoro ń sìn. Ọ̀rọ̀ wa ti kọjá say we dey cry. No, a lè máa fún kí ni? Kò sáyè yẹn mọ́, ká ti gbáyà gbà fọlọ́run tó bá tán.
Ah, ọmọ mi, pẹ̀lú ọ̀rọ̀ tó sọ ìjọ, kí ni kan fún ẹ, kí ló fẹ́ mú? Ah, nǹkan tí mo fẹ́ máa gbọ́ nìyẹn. Sórí ọ̀rọ̀ wa dàbí ẹni tọ́lọ́ ń dalẹ́jọ́ ni. Jọ òun complain. Ibo ló fẹ́ gbẹ́jọ́ ẹ lọ? Èmi ò rí sí gbogbo ìta à ń sọ yìí o. Ẹ̀ my lady ti sọ fún wa pé ìgbà díẹ̀ la máa ṣiṣẹ́ fóun dà. Tó bá yà wá náà máa gbòmìnira ara wa. Mo fẹ́ kó túraká. Ṣó ti yé ẹ? Bí mi ṣe wà yójú ẹ̀jẹ̀ ni mo wà o. Anybody tí bá rí mo máa chapa ni. Ọkùnrin dẹ̀ ló máa chìyà ẹ̀.
Pé òótọ́ ọ̀rọ̀ ó máa ń sound bí nonsense létí èèyàn gbà mí. Nígbà tí àwọn ọkùnrin gìrìpá tó dẹ̀ ti ṣe wá bó ṣe wù wọ́n. Àsìkò tí wá tó táwa náà máa ṣe kí ni tá máa ṣe àwọn ọkùnrin bó ṣe wù wá. Anyhow!
Túraká ọmọ mi.
As far as owó wọlé ọmọ, I no dey do all those you know, she pass me yash.
Owó yẹn ni mi lẹ́ẹ̀ bá ń gbé fọ́ọ̀mù mi wá kéré.
Mọ̀lẹ́bí bẹ́ẹ̀.
A máa turn up big time tonight.
Ó dẹ̀ máa
lit gan. Iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ.
Ògùn ọmọ aláṣẹ là.
Wàá ṣeré ọmọ mi. Now, let's go to the bar downstairs. Ká step down. Tá bá dé club, a máa step up bigally.
Oh, my bad habit.
My bad habit too.
See you guys later.
Yeah, sure. Like that. Jẹ́ ká lọ sálẹ̀.
What are you staring at?
Ah, èmi ò wò wọ́n. Mo kàn wọ aṣọ burúkú tọ́wọ̀ tó ń jó tó ń jójó bí aṣẹ́wó. Ikọ́ tí mo wò nìyẹn o. Èmi àwòrán àwọn ilé never.
Just keep quiet. Ah ah, ó tún parọ́.
Ọlọ́run, mo wò wọ́n.
Hey, hey, ó jẹ́ ṣọ́rẹ́ ṣọ́rẹ́ gidi gan o. Ó fẹ́ sọ̀rọ̀ ẹni fọlọ́run ṣọ́ àbí tó ń fi okùn ọ̀gẹ̀dẹ̀ gun ọ̀pẹ àbí? Eh? You better be careful.
No. Trust me, mo wò wọ́n sẹ́. Mo kàn ń wọ aṣọ burúkú tọ́wọ̀ àti jó burúkú tó ń jó ni o. Èmi àwọ̀ àwọn ilé never, never.
Okay. Indeed, never.
Wo, mo ń try láti lace shoe mi ni. Okùn yẹn fẹ́ máa tú orí pé òun ni mò ń lace. Ó mò ń lace ẹ́.
Ṣé o kí mò ń kìlọ̀ fún ẹ? Ṣé o kí mò ń kìlọ̀ fún ẹ?
Mo drink ẹ, mo drink ẹ. Baby, mo fẹ́ sáré ease ara mi. See you soon.
I be legend, I be like Jimmy Jazz.
Come in.
Sọ wípé ẹ need service ni?
Mo need the service ẹ jù. Ọmọ ògbọ́fẹ̀. Bí ṣe ń jù ú sí ẹ ní ogun ká mi. Ọmọ ẹ̀lẹ́ ní ẹ̀rùn.
Really?
Honestly.
Ṣé bórékè lẹ́wà kan lè gbé síwájú níta yẹn?
Káyì òrékè lẹ́wà bíi ti báwo? Ṣé wò rí pé ọmọ tó wà pẹ̀lú mi ó dàbí odò yan ni? Ó rí pé gbogbo nǹkan ló fi yàtọ̀ sí ní ìwọ́wọ́ra ẹ̀. O look sexy, ó pọ́n látòkè dé ìsàlẹ̀ ni, ó tún ní curve. Gbogbo nǹkan ló fi yàtọ̀ sí.
Ẹ tiẹ̀ fẹ́ sanwó toll gate kẹ́ tó kọjá rárá.
Ah, má bínú, má bínú. Jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí, jẹ́ n fún ẹ 250,000. Ká fi bẹ̀rẹ̀ ẹ̀ kó tẹ̀ mọ̀ pé mo serious.
Okay, let me call my
Mo ń bọ̀. Gbé account number yìí fún mi náà.
Okay, 206.
206.
046.
046.
7999.
7999. Ṣé orúkọ ẹ lélẹ̀?
Oh, yes, sir.
Oh, orúkọ ẹ gangan lélẹ̀. That's nice. Yeah, ó ti rí. Successful. 250,000, but ìwọlé máa ti rí àlà torí bó ti wà successful. Ó ti yẹ. Ọmọ.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n bọ́ṣọ náà.
Èbùrà kí n fojú kègbodò, ẹ̀yin fọ́ kí n fojú kòrò mádìyẹ, òrìṣà ọlọ́mọlà ó yá gbé mi wọ̀ bí ẹ̀wù. Ọmọ Katsina olówà lẹ́nu iṣẹ́, mo fẹ́ rí. Èèwọ̀, ajá ò gbọ́dọ̀ jobi. Ọmọlára ọmọ wúrọ̀lá, etí ni ó yá mi. Ọmọkùnrin tó gbé ọ yìí, alájé ọlọ́rọ̀ ológo ni, ṣùgbọ́n má jẹ́ kó gorí ẹ o, ìwọ ni kó wà lókè, torí kí ni kó má bàa tẹ̀yìn wọ̀ bí lẹ́nu.
Ṣebí mo ṣáà ti sanwó yẹn sí ẹ.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé mo pẹ́ yín? Ẹ ti da omi síwájú. Ó dẹ̀ yẹ kẹ́ tẹ̀lẹ̀ tútù. Mi fẹ́ kẹ́ stress ara yín rárá tọ̀. Mo fẹ́ ṣeré fún yín, jẹ́ kí n wà lókè.
Oh my God! Omi ni pé o fẹ́ ride mi bí òní ti rí.
Oh my God.
Irú jẹ́ n bọ́ ṣòkòtò mi. Jẹ́ kí n bọ́ ṣòkòtò mi náà. Jẹ́ kí n bọ́ ní sùúrù. Ìwọ gan bọ́.
Káre láì òkúṣẹ́. Ó yá, ọmọ Katsina wo ló tún wà lẹ́nu iṣẹ́? Mo fẹ́ rí.
Yes, darling.
Ọlọ́run, ó dàbí ẹbí ká ti pàdé tipẹ́ ní ṣá Ọlọ́run. Bó ṣe rí ẹ, ó dàbí pé mo ti pàdé ẹ tipẹ́tipẹ́. I can't wait.
Èmi náà lélẹ̀.
I can't just wait.
Ẹyẹ méjì ń jáṣà.
Mi lè dúró láti jẹ́.
Ọlájùmọ̀kẹ́ ọmọ Àbíkẹ́, etí inú ni kíwọ náà yá mi o. Ọmọkùnrin tó gbé ọ yìí, alájé ọlọ́rọ̀ ológo lòun náà, ṣùgbọ́n má jẹ́ kó gorí ẹ, ìwọ náà ò dẹ̀ gbọ́dọ̀ gorí ẹ, torí pé iṣẹ́ burúkú wà lára rẹ̀. Ẹ̀yin ni kó gbà wọlé.
Can you please go?
Kí ló ṣẹlẹ̀ náà, baby?
You know what?
What? Mo ṣáà ti sanwó ẹ̀ náà. Jẹ́ kí n túṣu désàlẹ̀ kókó náà, come on.
I know, owó mi ti wọnú àkáǹtì mi.
Yeah.
Ó kàn dùn mí pé ajá yín kò lè sáyé tẹ̀sìn.
Yeah!
Yeah.
Ó ṣàfẹ́ kó bá rẹ̀. Jẹ́ kí n sọ fún ẹ sórí tó bá mọ̀ mí. Ò ní sọ̀rọ̀ tó sọ yẹn. Lọ́rọ̀ yẹn máa ń jíjà mi big time ni. Tó wọ́n jẹ́ ká bọ́ sójú pápá gangan náà. Jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní play game yìí. Jẹ́ ká kọ́ gbá first half.
Tí ò bá rẹ̀, tó bá kígbe fún help, help, jàre jọ, jàre jọ, kó pè mí lọ́mọ àlè.
Èmi?
Yeah.
Ẹ mọ nǹkan tẹ máa ṣe.
What?
Mo ti gbọ́, àjọ ń lérí síra wa ni, right? Ẹ mọ nǹkan tẹ máa ṣe fún mi nísìnyí pé ẹ̀yin ni mo fẹ́ kẹ́ gbà wọlé torí wájú ti sún mi.
Mọ́rọ́gọ́, ṣé mo ṣe ẹ́ ti tẹ́lẹ̀ ni? No, ó ti mọ̀ mí tẹ́lẹ̀ ni. Doggy làwọn guys mi máa ń pè mí, àwọn tèmi. Wọ́n ní jàre Doggy Olútáyọ̀, jàre Doggy Olútáyọ̀. Àmú láìkẹ́ àgbà tó
Abẹ́rẹ́.
Àwọn àgbà tó kó bá rẹ̀, o ti kó bá rẹ̀ lélẹ̀ náà, o ti kó bá rẹ̀ lélẹ̀ náà o.
Kí ló ṣe ẹ́? Ah. Kí ló ṣe ẹ́? Kàndé, kí ló mú ẹ? Ah.
Sister mi.
Ó wá sọ̀rọ̀, kí ló ṣe ẹ́ tó ń ké?
Sister mi, Jọbí fìyà jẹ mí.
Àní kí ló ṣe fún ẹ? Ṣé o mọ̀ pé ojú oorun ló ti jí mi?
Jọbí ridicule mi.
Ṣé o mọ̀ pé tèmi máa bu ẹ sínú? Ó sì ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún mi.
Ẹ ṣàmọ̀ pé torí pé Jọbí ń travel la ṣe jọ jáde.
Ó ní kí n máa bí ẹ náà ni pé ẹni tẹ́ jọ jáde lọ́dà tí wọ́n nìkan fi wọlé wá.
Ìṣe ni Jọbí fi mí lé tó tẹ lóbìnrin mi lọ.
Jọbí? Ah, ah. Ṣé Jọbí tí ò tí travel ló ti ń ṣerú eléyìí fún ẹ? Tó bá má wàá délùú òyìnbó tán, ara ni ó mọ̀ dá fún wa o. Ẹ ṣùgbọ́n náà ìyẹn wà á tó kó o mọ̀ sunkún lásán wà mí ojú. Dákun torí Ọlọ́run, ọkọ ìyá mi, àní rọ́rọ̀ ẹ̀kún sórí ilé ọba tó jó ni ẹwà lóbùkún. Jọbí ṣe tiẹ̀ ni kò ṣe tọ́lọ́run. Ó yá dìde, ìdílé ìlà, ọkọ ìyá mi, ó yá dìde dìde. Àní rọ́rọ̀ ẹ̀kún tiwa, ṣé o gbọ́?
Nǹkan tó ṣe fún mi ẹ̀ sá ni.
Ilé ẹ̀wọ̀n sáfilẹ̀ nìṣó nìṣó nulẹ̀ ká lọ sùn. Lọ bomi sára kó o sùn pẹ̀lẹ́, ṣé o gbọ́?
Ẹ pẹ̀lẹ́, gbogbo yín lẹ gbìyànjú. Bó tilẹ̀ jẹ́ pé ògo àwọn ọkùnrin tẹ́ gbà ó gbé pẹ́ẹ́lí jura wọn lọ, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà gbogbo yín lẹ gbìyànjú.
Thank you, my lady.
Gẹ́gẹ́ bí àdéhùn wa, èmi máa mú 60%, ẹ̀yin á mú 40% of your income.
Thank you. Thank you.
Gbogbo yín ni mo ti rí alert yín, ó ti wọlé. Ẹ lọ jẹun, ẹ freshen up. Tẹ́ bá ti ṣe tán, ẹ gba percentage yín.
Thank you, my lady. Oh.
Casino girls.
Get up, bad girl.
Ayé tá a ká tí kò kún wa. Ayé asán. Ojú lára kan fi ń ṣọ́rí. Ayé àwa yìí lọ. Àwọn fẹ́lẹ́ kò jẹ́ kárí kú ẹnìkan. Ayé ṣòro, èṣù bí áńgẹ́lì, áńgẹ́lì bí èṣù. Kó má yálé àwa, ẹ má sáré owó jí sí kòtò. Mò ń ké tantan. Ìwà
Honorable, ẹ má bínú pé mo pẹ́, client mi kan ló dá mi dúró.
Ah ah, client báwo? Client wo ló fẹ́ dúró àwọn ẹ̀lọ́ lọ́dún ẹ̀?
Ẹ̀yin ẹ ṣáà máa wò ó tí yín.
Sóògùn yẹn kún wọn, oògùn tó bá kún wọn ni kó bá mi gbélé rẹ̀.
Ẹ̀yin tẹ́ kì í fẹ́ sanwó, ọjà tí mo gbé wá yìí 15 million ni o.
15 million? Mo sọ̀rọ̀ fún mo fẹ́ ṣe second time, mo sọ̀rọ̀ 15 million ló ní 15 million. Ẹ ó yá, fún mi l'account number kí n sanwó ẹ̀ sí.
Okay. 00 00 100 231 400 1.
Owó yẹn máa wọlé sí i. Then ọ̀rẹ́ mi kan máa pè ẹ́, governor ní ẹ fẹ́ ṣe. So mo ti máa introduce yín sí ara yín, so kó bá mi ṣe dáadáa.
Ṣùgbọ́n iye tí mò ń gbé fún yín kọ́ ni màá gbé fọ́rẹ̀ yín o.
Ẹ nàá náà ti mọ̀, no problem.
Okay. Thank you, sir. I trust you. Aláti wọlé.
Kẹsẹ̀kẹsẹ̀ sí máa parọ́ fún ẹ ní. Sáàmù.
Thank you.
Ádámọ̀ burú, ìwà Ádámọ̀ máa rọrọ̀. Bógun bá jẹ́ lọ bó pẹ́ bóyá, ọgbọ̀n ń jẹ bọ̀ wá. Ohun ẹ̀dá gbìn lẹ̀dá ó máa ká, ayé ẹ̀ rọra ṣe. Àjámọ́mọ́ tí ẹ fún lọ́mú, ọmọ tó dùn ọ̀yá kì í mọ́lẹ̀. Ohun ẹ̀dá gbìn lẹ̀dá ó máa ká, ayé ẹ̀ rọra ṣe. Àjámọ́mọ́ tí ẹ fún lọ́mú, ọmọ tó dùn ọ̀yá kì í mọ́lẹ̀.
Bọ̀sùn, kí ló tó ń ṣe báyìí náà? Ẹ kí ló tó ń ṣe báyìí? Àti báwo ni mo ti béèrè owó lọ́wọ́ ẹ̀ àkódá náà. Láti bí 2 weeks ni mo ti sọ wọn pé mo ní ìdòwò yẹn, igbó wà important sí life mi. Mo sọ pé ìní yìí wà important sí life mi torí ibi tí mo lọ yẹn mi gbọ́dọ̀ tètè débẹ̀. Ó dẹ̀ jọ ó ti wà ní àdúgbò. Kí ló wá ń jẹ́ kí n stress ara mi fún? Má bá má bọ̀jọ́ ọ̀rẹ́ mi, jọ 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 jọ, ó ṣe. Ah, so fast.
Ó sì ti dá bẹ́ẹ̀. Ẹ jáde, ẹ wo owó mi tó tẹ jẹ mi ni mo wá gbà sí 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 sí, ó yá yá.
Wo, Ìmísí Ayọ̀, ní sùúrù pẹ̀lú mi, ṣùgbọ́n ìwọ náà ṣàmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí mi nípa ọ̀rọ̀ iṣẹ́. Ó mọ̀ pé tó bá yẹ pé ṣẹ́ṣẹ́ wà lọ́wọ́ mi ní èló ní 8,500.
Ẹ jẹ́ mi sọ̀rọ̀, kí ló kàn mí pẹ̀lú iṣẹ́? Ìgbà tó wọ́n gbà wẹ̀ wà lọ́wọ́ mi, ṣé ẹ sọ̀rọ̀ iṣẹ́? Ìgbà tó wọ́n gba òun rice lọ́wọ́ mi, ṣé ẹ sọ̀rọ̀ iṣẹ́? Ìgbà tó wọ́n gbà òróró, ṣé ẹ sọ̀rọ̀ iṣẹ́? Gbogbo ẹdí eight five mọ́ yín lọ́wọ́. Ẹ sọ gbogbo ẹ̀jẹ̀ síkù yìí tí kù yìí yọ bọ̀bọ̀ bí eléyìí. Ẹ wá gbẹnu ẹgbẹ́nu yín léra, ẹ wá nu ẹ̀gẹ̀ iṣẹ́ kan. Ẹ jọ, ẹ má gbé yẹn wá, mo máa gbowó mi sí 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 ni. Mi ò ráyè gbogbo nonsense tẹ̀ ń sọ yẹn.
Mo ti gbogbo nǹkan tó sọ pátápátá, ó lẹ́bi, mi ni mo jẹ̀bi. Fún mi di next week, tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, máa fún ẹ lówó.
Next ẹgbẹ́ ọdún náà máa jẹ́ tí mi ò bá gbà wọ́n mi bí ilé ni mi ò kúrò ń bí. Next week òṣìwò lẹ́ ń bá mi sọ. Tí màmí bá ṣàǹṣẹ́ pé owó wọn ń di ọjà wọn ń di, màá ṣàrò pé nìkan tí mo fara gbèpè fún tẹ bá fún mi lówó. Àbáwọn ní kí wọ́n máa fara gbèpè lásán kí má gbowó lọ́wọ́ yín, kí ló dé gan? Ẹ bá mi gbowó mi sí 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 tẹ́ bá fẹ́ kí ẹ wọ̀ àjọ máa wà bí mi.
Ọ̀rẹ́ mi.
Kí ló ṣẹlẹ̀? Gbogbo ara Àǹtí, ẹjọ́, ẹ ní sùúrù.
Ọlọ́run kẹ́gbù.
Ó ṣe gan. Èmi àti ẹ ní issue kékeré kan ní bọ̀, a máa yanjú ẹ, má worry.
Ẹgbẹ́ mi sọ̀rọ̀, issue kékeré òṣìwò? Ẹ wò bro, issue yẹn tóbi gan, ó tó ilé yìí. Ẹ bá yẹ kó máa tọ̀ yín o. Ẹ̀wà màámi mo gbé fún wọn láwìn, wọn ò tí ì sanwó ẹ̀. Rice màámi mo gbé fún wọn láwìn, wọn ò sanwó ẹ̀. Òun wà lọ́wọ́ wọn náà. Gbogbo ẹ̀ náà ń jẹ síkù tí kò yọ wọn mọ́ ọ lọ́wọ́ bí eléyìí. Eight five mi ló ti wà lọ́wọ́ wọn báyẹn tí wọ́n ò tí ì san. Mi ò dẹ̀ ní kúrò níbà ilé ní tí mi ò bá gbowó mi fat yẹn.
No, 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 don't say that. Ó dáa, àbí ìgbà tó ń parọ́ mọ́ mi lójú mi nìyẹn. 8,200 ni mo gbà lẹ́ẹ̀kan, ṣe eight five? No.
Ẹ bá wọn láì ní tìjú yìí o. Eight two lẹ́jẹ̀ mi, ẹ̀jẹ̀ mi ní eight five. Ẹ jẹ́ kí ni difference? Ẹ máa gbọ́ ojú yín, orí yóò pé ni.
Ẹ àǹtí, ẹ jọ̀ọ́, ẹ wá, ẹ wá, ẹ jọ̀ọ́, ẹ wọ ọ̀nà tèmi, ẹ jọ̀ọ́. A ní kẹ́ súnmọ́ bí. Ẹjọ́ tí kò tí kò bá jẹ́ ọ̀rẹ́ tí tèmi pè ní ọ̀rẹ́ tèmi tójú òtí tára òrè tí ẹsẹ̀ rẹ̀ ò tún padà, ṣé irú ẹ̀rọ kí lóyún máa bá sọ̀rọ̀ ẹni àwọn báyìí? Àmọ́ ọ̀rọ̀ tiẹ̀ níta rẹ̀, èló ni ẹ sọ pé gbogbo oúnjẹ?
Five.
8,500. Ó dàbí ẹni pé mo promise ẹ pé mo fẹ́ fún ẹ ₦5,000.
Bọ̀sún, Bọ̀sún, wo, sori, jẹ́ kí n explain fún ẹ. Sori issue ọ̀rẹ́ mi àti ẹ kì í ṣe, má worry, mi àti ẹ máa yanjú ẹ, má worry.
Ọ̀rọ̀ alẹ́ kan sórí ojú tó ń parí tó ń la yẹn, tó o bá tún di ojú àbò tó ṣe ojú ẹ̀ sí mi, màá ní kójú ẹ̀ fọ́ mi lágbárí. Sọ yẹ ká máa bá ẹ nírú position tó wà yìí. Anyway, 5,000 tí mo promise ẹ pé mo fẹ́ fún ẹ.
Ẹ àní sori ọ̀rọ̀ owó títí ẹ yẹn.
5,000.
Ah, 5,000. Ṣó ṣàpé? Ṣó pé 5,000 yẹn? Ẹ ṣe, ayé yín máa dáa. Ṣé ayé three five tó kù mo filẹ̀ fún yín, ó máa há yín lọ́fun yín, òun ló dẹ̀ máa pa yín dànù. Ẹni tó yẹ kó máa pè ní òṣì lẹ́kọ̀ọ́ tó ń pè ní lọ́lá lẹ́kọ̀ọ́ rádaràda, òṣì àgbà ìyá aláìní tì.
Mi ò ní gbà ẹ lọ́pọ̀ orúkọ mi jẹ́. I will not take that from you. It is bullshit, rubbish ni tó sọ yìí náà. O tún máa sọ fún mi pé èmi ò sílẹ̀ kan. What for? Ah, nítorí kí ni? Rubbish. Ah, ọ̀rẹ́ mi, wo, Má bínú, ọmọ yẹn ló múnú bí mi, ló jẹ́ kí n tí màá jẹ́wọ́ fún pé èmi náà ní sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó máa lò pé òun bú mi gbé ni. Má bínú, jọ sáré fún mi lówó yẹn kí mi sì ti máa lọ síbi tí mò ń lọ.
Lẹ́kan sọ wa òkè. Lẹ́kan wọ́n ní sọ wa òkè.
I'm okay.
Ṣé o normal sà? Ṣé orí ẹ pé ọmọ nǹkan tó ń forí ara ẹ̀ rò sà? Kẹ́mi ṣe kí ni? Kí tún kó owó mi fún ẹ again. So eléyìí tí mo kó fún ẹ yẹn òkúta ní àbí?
No, no, má lọ síbẹ̀ yẹn náà. Lẹ́ẹ̀kan wá rí pé mò ń ṣẹ́jú sí ẹ, mú jẹ́ kó mọ̀ pé má jẹ́ kówó yẹn dàpọ̀ mọ́ owó gbèsè, because ibi tí mo ń lọ yẹn ó wà important sí life mi, bí ṣe sọ fún ẹ lórí phone. Ẹ ìwọ náà dẹ̀ mọ̀ láti bí 3 weeks ni mo ti ń pè ẹ́ fọ́rọ̀ owó yẹn pé kò jọ, kò fi ṣàánú mi, kò fi ṣàánú mi, pé ibi tí mo ń lọ lé mi ó wà important, but ṣáàjọ ẹ o ti ṣe bẹ́ẹ̀ nìyẹn. Ẹ bóyá mo lè rí 2K, tí bá rí 2K yẹn máa mọ bí ṣe máa manage ẹ, because ọ̀nà gúdẹ ó yẹ kí n gbé cab débẹ̀ ni, because ibẹ̀ yẹn wọ́n ti mọ̀ mí léèyàn ńlá. Ó ti yẹ kò ní dáa kí wọ́n rí mi pé mo ṣẹ̀ṣẹ̀ ń bí bóyá mo gbé ọ̀kadà bí nǹkan kan, wọ́n máa rí mi bí èèyàn rẹpẹrẹ ni. Ṣó ti yẹ? Jọ.
Kí n fún ẹ 2K àbí?
Ẹ 2K.
No, 2K kọ́ ni máa fún ẹ, red head ni máa fún ẹ or miser. So wàá lè tètè kó àwọn méjèèjì, wàá kó pọ̀, wàá lè lọ bí tó fẹ́ lọ, wàá lọ gbé drop. Ìwọ tó lójútì tó jẹ́ pé ara òrìn yẹn eré ẹsẹ̀ ò tún padà, tálẹ́ni tó mú ẹsẹ̀ tó ń ṣe bí gbígbọ́ ẹ̀ tó ń sà wá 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 kó sáré lọ bí tó máa lọ. Èmi ní kí wọ́n á rí ẹni o, wọ́n ti ń pè mí tí mò ń lọ, bí a ti bá ti dé màá bẹ́ẹ̀ sọ̀rọ̀ létà sọgbọ́.
Bọ̀sún, Bọ̀sún, ah, Bọ̀sún, ṣé o máa fi mí sílẹ̀ síbí báyìí tó lè mọ̀ pé mo sọ pé mi ò lówó kankan lọ́wọ́? Bọ̀sún. Báwo mo ṣe fẹ́ kún bí báyìí? Báwo mo ṣe fẹ́ débi tí mò ń lọ? ₦100. Ah, dáhùn. Ah, ah, jogging yẹn náà ló máa fẹ́ work. Ah, mo need exercise náà tẹ́lẹ̀.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín ní ẹ jọ̀ọ́. Mo ní change díẹ̀ lọ́wọ́ yín ní ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ fi jẹun ní, ó ti tó jẹta tí mo ti jẹun last. Èmi náà kàn fẹ́ fi wá àwọn kan jẹ ní ẹ jọ̀ọ́, brother, ẹ jọ̀ọ́.
Wo ìrí tó rẹ́ mi kì máa ń ṣe pé bẹ́ẹ̀ mi náà lówó lọ́wọ́. Mo máa kọ̀ ní kí n wú sára kí n fi jáde mà ní èmi náà máa lówó.
Ẹ̀gbọ́n, ẹ wo ra yẹn, wèmí, ẹ wò mo rí ẹ ṣùgbọ́n òkè jù mí lọ. Ẹ jọ̀ọ́, kí n kàn fi wá àwọn kan jẹ ní. Ẹ ṣé, ẹ ṣé ẹ̀gbọ́n.
Ọmọkùnrin máa jáde kó má ní nǹkan kan lọ́wọ́.
Ẹ jọ̀ọ́ ẹ̀gbọ́n, ẹ ṣé gan, mo appreciate, ẹ jọ̀ọ́.
Mo ti gbọ́, mo ti gbọ́. O pascard náà rí, ìwọ náà fi wúra.
Ẹ ṣé gan, brother.
One love. Ìwọ náà fi ló bẹ́ẹ̀ sí wàhálà.
Thank you, brother.
Wow! Ọmọ ló dáa tó báyìí. Ah! Lòkóso mi gbọ́dọ̀ jẹ́ kọ́mọ yìí lọ. Ah! Ààbọ̀, ah, kò sówó kankan lọ́wọ́ mi o, kí ni mo fẹ́ ṣe o? Dírẹ́sì mi náà ṣe lọ, ó ṣe pa dírẹ́sì mi pa. Ah, mi dẹ̀ mọ̀ bóyá mọ́tò ọkọ ẹ̀ ló wà pẹ̀lú yẹn. Ah, jẹ́ n lówó náà bóyá ó lè work out. Sísí mi, báwo ni? Ṣé wàá okay?
I'm fine.
Dẹ̀ máa wo iṣẹ́ Ọlọ́run o. Sórí nílé tẹ́lẹ̀ mọ́tò ló yẹ kí n gbé jáde o. Ìyẹn ká mi. Bọ́ ó kàn ṣàdédé bẹ́ẹ̀ sí ní wúkọ́. Pé wọ́n wúkọ́ yẹn, mo ní oh my God, tí mo lọ síbi tó wà important ni wọ́n tó ń ṣe báyìí. Ọ àṣé tí Ọlọ́run bá ń ṣe orí ẹ̀, ibi la máa rò pé bí Ọlọ́run ṣe. Àṣé nítorí pé Ọlọ́run rí i pé mo fẹ́ pàdé my wife to be ló jẹ́ kí n gbá bíbáyìí. Ah, Ọlọ́run ṣe o.
Excuse me, gentleman. Ìyàwó àbí kí ni ẹ ṣe sọ tó ń sìn yìí?
Yes, nǹkan tí mò ń try láti sọ ni pé sórí tí o bá gbà fún mi, ah, mo lè para mi o, ikú ti dé nìyẹn o.
Cut the crap. Wọ́n bí gbogbo ọ̀rọ̀ ìyàwó yẹn sẹ́gbẹ̀ẹ́, okay? Tó bá mọ̀ pé o nílò services mi, jẹ́ kí n mọ̀. Wọ́n lọ́bẹ̀ tó dùn.
Owó ló pa á, mi ò mọ̀ pé ó já sí tuntun yẹn. Àtúndì ibi báwo gbé kí lọ́kọ́ bá ọ̀rọ̀ oníyàwó dé wọlé ni bọ̀ n bá ti ní baby mi ìyẹn ni n bá ti lò wọlé náà. Ẹ má bínú, but all the same, jọ mo kàn fẹ́ yẹ kó tẹ̀lé mi lọ sílé ni. Sórí tó bá tẹ̀lé mi délé mi, má ṣe tó dáa tó dáa fún ẹ. Ẹrù wà ńlẹ̀, Ọlọ́run.
Kí n tẹ̀lé ẹ lọ́lẹ̀?
Yes, ẹrù wà lápò, ẹrù tún wà lábẹ́.
Anyways, mo máa tẹ̀lé ẹ. But pay before service now.
Ìyẹn ò lè, ìyẹn ò lè, mi kò kí ń jáwé.
Okay, after you then.
Ladies first.
Really?
Yes.
All right, shall we?
Oh my God. Oh baby mi, dúró jọ jọ, ṣé ìwọ nìkan ni àbẹ́lómi tún join ẹ?
Oh, èmi nìkan ni.
Ah, oh my God, mi kì í fẹ́ fojú rírun nǹkan bá. Oh my God, so I'm sorry, I'm sorry, I'm sorry.
Pay before you have everything.
I understand.
All right.
I'm so sorry.
Sorry.
Oh my God. Àbí kí n pọ̀n ẹ́? Ah, ah, ọ̀rẹ́ mi, ó tún padà wá ní ó lọ́mọ ni.
Ọ̀rẹ́, ṣé kí n má tán, mi ò lè lọ síbẹ̀ yẹn torí tí mo bá lọ láì mú dání, mo máa tẹ́ bọ̀ ni.
Ah, excuse me, ẹ bẹ́ẹ̀ mi jókòó.
So gẹ́gẹ́ bí nǹkan tí mo ń sọ lọ ni pé because ojú tó fi ń wò mí gẹ́gẹ́ bí èèyàn tó gbajúmọ̀ kó má dẹ̀ ní yẹ̀yẹ́, ìdí nìyẹn mo ṣe wí pé kí n gún bẹ́ẹ̀ lọ́bẹ̀. Mo wà pé tí má ní kí n máa lọ lé mọ́ mi máa disturb mi, wọ́n ní jẹ́ kí n gbádùn. Mo ṣe wò pé kí n máa padà bọ̀ wá sọ́dọ̀ again. Pàtí máa débí náà, mo kàn rí tó sílẹ̀kùn sílẹ̀, mi ò bá ẹ̀ bọ̀, mo mọ̀ pé ó wà lára ló jẹ́ kí n jókòó.
Ẹ kò sí wàhálà. Ẹ Bọ̀sùn, meet baby mi. Ẹ ìfẹ́ ayé mi rè o, iyọ̀ mi rè o, ilẹ̀kùn mi tó máa ń ṣí sínú ṣí síta òun rèé.
Ilẹ̀kùn ẹ tó ń ṣí sínú tó ń ṣí síta.
Bẹ́ẹ̀ ni.
Nice one.
Ẹ̀mí mi nìyẹn. Ẹ baby mi, Bọ̀sùn nìyẹn.
Hello.
Ọ̀rẹ́ àti kékeré wa. Nice one, nice one. Ẹ baby mi. Jọ, èmi àti Bọ̀sùn a ní láti ríra, a fẹ́ sáré lọ ṣe tête à tête.
Oh, no problem. Not a problem at all. You guys can take your time. My excuse you. But in the meantime, where is your room so I could chill there?
Oh, that's good. Straight down.
Okay.
Yes.
All right, nice to meet you.
Okay.
Okay.
Yeah. Baby mi, jọ, tó bá ti wọlé tó kọ̀ tán AC yẹn kò ṣí sórí kò lè shower, please.
Okay.
Ó wà important. Love you. Ọ̀rẹ́, wàhálà ti wà báyìí o. Yes, ìwọ fúnra ẹ ti mọ̀ pọ́rọ̀ owó ló délẹ̀ yìí. Kò dẹ̀ máa wò, mo ti fi ẹnu, mo ti fi ya ẹran sáwò fún ọmọbìnrin. Mo ti jẹ́ kó mọ̀ pé kò sí nǹkan tí mi tó, mo tó kàǹkà pé ẹrù wà ńlẹ̀, ẹrù wà lọ́wọ́. Ṣó ti yẹ n tó wá ń bà mí inú jẹ́ jù ni pé mi ò ní owó kankan lọ́wọ́. Mo dẹ̀ mọ̀ pé wọ́n fúnra rẹ̀ náà lówó lọ́wọ́. Báwo wà ni mo ṣe fẹ́ rówó? Torí bá a ṣe ń bọ̀ ló ti sọ fún mi pé òun máa jẹun, òun máa mú nǹkan.
Ọ̀rẹ́, o sì má stress ara ẹ. Owó wà. Tó bá jẹ́ nítorí ọ̀rọ̀ obìnrin ni, bàbá ẹ̀, owó wà lọ́wọ́ mi. And then mi ò lè máa wo life ẹ̀ ràn kó dẹ̀ bàjẹ́ bẹ́ẹ̀. Máa help life ẹ̀, owó wà lẹ̀.
Bọ̀sùn, owó wà lọ́wọ́ ẹ̀? Ah, bọ́ ó sọ fún mi pé kò sówó lọ́wọ́ ẹ lẹ́ẹ̀kan ni. Ẹ dúró, ṣé o ti lọ lo ATM ẹni àbí kò yé mi, báwo ló ṣe lówó lọ́wọ́?
Ọlálékan, síbí mi mo sọ fún ẹ pé ó wà lẹ̀. Síbọ̀dọ̀ obìnrin là ń sọ ń pa ẹ̀. Owó ti wà ńlẹ̀.
Owó wà ńlẹ̀.
Ó wà ńlẹ̀ o.
Ó ṣe gan. Ha!
Kí ló ṣẹlẹ̀?
Olówó tó tó báyìí lọ́wọ́. Bọ̀sùn.
Ọmọ kan. Àbí kòtò?
Ah, kò tó báwo, kí ló ṣẹlẹ̀? Wọ́n ti ṣe kí n fẹ́ rorí èèyàn fún, ṣebí máa lọ lóúnjẹ fún ni, eléyìí kan ti pọ̀ ju mo fẹ́ sọ.
Ok, ó bẹ ta, ó yà kó tètè máa lọ́hùn sí because bí sẹ́ ń wọ ọmọ yẹn, ó dàbí ebi ti ń pa.
O ṣe, o ṣe ọ̀rẹ́ mi.
Olórí burúkú àbúrò lọ sí wúri olówó lọ́wọ́, ó fẹ́ jẹun tó jẹ erin lọ. Ṣé ìwọ ti gbàgbé pé ẹ tí ò bá lówó lọ́wọ́ kò ń jóyin ni? Èèyàn tó bá ní owó lọ́wọ́ òun ló ń jóyin, ló ń jẹ àdùn. Nǹkan tí mo fi ju ẹ lọ ni mo fi hàn ẹ yẹn.
Ah, kí ló tẹ̀ ń tilẹ̀kùn? Kí ló tẹ̀ ń tilẹ̀kùn?
Ilẹ̀kùn. Oh baby, ọ̀rẹ́ mi ló gbé ẹ wá síbí.
Ẹ òun náà sọ bẹ́ẹ̀ lẹ́ǹkan.
Nítòótọ́ ọ̀rẹ́ mi ni, àmọ́ ní ìdàkejì bí èmi ló tún jẹ́. Bẹ́ẹ̀ni, o notice pé aṣọ tó wọ̀ yẹn ó fẹ́ fi bẹ́ẹ̀ jùlọ díẹ̀. Ọdún yìí mi sanra. Mi ò sọ pé torí pé mi ni mo fún lásọ ló jẹ́ kí n máa sọ nǹkan tí mò ń sọ yìí o.
But mo fẹ́ kó mọ a little about me ni. Sórí bẹ́ẹ̀ ṣe dé bá mi ní pálọ̀ yẹn, ẹ ò notice pé mi ò wo bí kankan mọ́. Àti kánná ẹsẹ̀ títí tí irun orí ẹ̀ ní gbogbo ẹ̀ sí ní wò. Àtìgbà yẹn ni mo ti gbádùn.
Anyways, I get your point. But what are you trying to say exactly?
O baby, o gbọ́n ẹ̀ mú. Gbà bẹ́ẹ̀, mo la ẹ̀ gan. Má jẹ́ kí n parọ́ fún ẹ. Ah, mo kú ẹ jẹ. Sórí bí mo ṣe wà yìí, ọwọ́ mi inú ẹ̀ lówó máa ń gbé. Tó bá ti kúnú ẹ̀ lákùnjú, kí ló máa máa ṣe mí? Owó máa máa ń mi. Fún ẹnikẹ́ni tó bá need láti ṣe béèrè fún, kí n lẹ́sẹ̀ kí ni kí n lè bu owó kí n gbé fún. Mo sọ fún ẹ lẹ́ẹ̀kan pé ara mi ò balẹ̀ mọ́. Sórí bí ara mi yẹn ò ṣe balẹ̀, bẹ́ẹ̀ ni kúnkún sí àpò mi náà ò balẹ̀. Ó kẹ́ni tó fẹ́ gbà lọ́wọ́ mi.
Ẹ kò sí wàhálà. Anyway, èmi náà ti gbọ́ gbogbo nǹkan tẹ̀sán pátápátá. But mo máa need to get a kind of prove your love to me. Ṣé understand? Bí kẹ́kọ̀ọ́ tẹ béèrè account number mi kí n lè fún yín kẹ́ send owó sí mi kí n ra láti.
Proof?
Yeah, proof.
Ìyẹn ló kéré jù níwájú Olúwa ọba. Mo sọ fún ẹ, mo sọ fún ẹ pé bí mo ṣe fi ojú kàn ẹ́, bẹ́ẹ̀ ni ara mi ò balẹ̀ mọ́. Bí ara mi ò ṣe balẹ̀ mọ́, bẹ́ẹ̀ náà ni ọwọ́ ń hún mi. Bọ́wọ́ ṣe ń hún mi ní àpò náà ń hún mi. Mo fẹ́ ná owó fún ẹ. Yes. Sí lórí mi ń gbá yagiyagi. Ah, bóyá kò díjú kó máa wò mí lójúmọ́ tó lójú yẹn ń dẹ́rù bà mí. In 2 seconds, wàá rí alert. Ìyá fi sórí ẹ̀.
Kí n fọ account number sí. Tẹ̀sí gbórúkọ mi jáde already.
Olúwa parí iṣẹ́ sí ẹ lára o. Ó pọ̀ jù. Ẹni tí yẹn bá fẹ́ gbéyàwó bò wá bá kọ́ kí n garun.
Okay.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bẹ́ẹ̀ sọ lọ. Tó bá ṣe tèmi.
Fún mi ti dùn.
Lè check it.
Oh my God. Oh my God. Oh my God. Thank you. Oh. Nǹkan tó tẹ̀ fọ́ ni pé mo ti rò pé ah, bẹ́ẹ̀ ni ṣe ń sọ̀rọ̀ yìí o, owó yà tó yìí báyìí. Ó tún wá triple. Thank you so much. Ẹ ìdúná. Bó ni ṣé ibi báyìí la máa wà bí ṣé a máa lọ sí hotel ni àbí lẹ́yìn là ń lọ? Because for this kind of amount, ó yẹ kí n wà pẹ̀lú yín ní till daybreak.
Oh baby, tí mo bá sọ fún ẹ pé ká gbéra kúrò níbi ká máa lọ síbi kan, mò ń parọ́ fún ẹ ni. Yes, because bí ṣe wà mí ò gbádùn mọ́. Òun láti fún mi ní sample. A máa sample ara wa. Ìyẹn máa jẹ́ pre-enjoyment. Tá a bá dé ìlú ńlá, a wá jẹ́ enjoyment rẹpẹtẹ.
Ìyanu tẹ́ ṣe láyé mi ò.
Olúwa, gba àdúrà fún ọmọ rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Yàbọ̀ sọ ìjókòó.
Ẹ ṣeun, pásítọ̀.
Níbi tí mo ti ń gba àdúrà lọ́wọ́, ẹ̀mí Ọlọ́run bá mi sọ̀rọ̀ pé ibikíbi tí Bọ̀sùn bá wà báyìí, kò gbọ́dọ̀ bọ́ ọmọ kan ní àjọṣepọ̀ kankan, kó sì kúrò níbẹ̀ báyìí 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 báyìí.
Bọ̀sún ọmọ mi?
Bọ̀sùn.
Ah, ẹlẹ́dàá mi ò mà ní jẹ́ rájà kulẹ̀ lórí ọmọ o.
Ó léwu, ó léwu púpọ̀ púpọ̀.
Pásítọ̀.
Mo pé lọ́lá ọmọ Ṣẹ̀gilọ́lá, ọmọkùnrin tó gbé ọ yìí, ọmọ ológo, ọmọ alálùbáríkà ni.